Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú?
Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú?
À ń kọ́ni ní ìwà pẹ̀lú ẹ̀sìn, à ń kọ́ni ní ìmọ̀ tó yanjú, tólótóló tí ó ṣe bí ọ̀kìn, níbo ló ti fẹ́ ra aṣọ ara?
Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú?
Ọba tó ní wá à ń ké pé ó dákun mọ́ bàbá tó ń láì jẹ́ kó bàjẹ́ lórí Adéwùyí, lórí Adéyẹmí kó má bàjẹ́ o, kò sì má bàjẹ́ bó bá dọ̀la.
Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú?
Kò bàjẹ́ lórí Adéwùyí, lórí Adéyẹmí kó má bàjẹ́, lórí Adéyẹmí kò ní bàjẹ́, kò sì má bàjẹ́ bó bá dọ̀la.
Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú?
وإذا قرأ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون.
قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون.
Tafsiri wa lọ́dún yìí, tafsiri ẹ̀ṣà ni, nítorí bí ìlú ti rí àti bí agbègbè ti rí. Bí ó ti wá jẹ́ tafsiri ẹ̀ṣà yìí tó já sí pé àwọn olólùfẹ́ wa kò síbi tí wọ́n ti fẹ́ rí wa wò jórí tífì lọ, àbí kí wọ́n máa wò wá lórí YouTube, kí gbogbo ayé kí wọ́n sì máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti bẹ̀. Ó jẹ́ ṣáà lágbègbè pé kò sápéjọ, kò sẹ́nìkan tí ó wà pẹ̀lú wa tí ó máa rí wa àfàwọn tí ó bá wò wá níbi àwọn agbègbè tá a sọ yìí. Bó ti wá jẹ́ṣà yìí náà, tẹ̀fsírì gbọ́dọ̀ lọ. Rọ̀mọ̀dánù tá à ń gbà yìí náà, ẹ̀ṣà lòun náà. Bí rọmọdánù ti ń lọ, tẹ̀fsírì náà sì gbọ́dọ̀ máa lọ níbàámu sí tó bá ti ètò Ọlọ́run mu àti tànàbíwá Muhammad, níbàámu séyìí tó bá ti àwọn olórí wa mu tí wọ́n fọwọ́ sí, tí ó sì jálàáfíà fáwa tá à ń ṣe àtàlàáfíà fún gbogbo ẹni tó fẹ́ gbọ́ wa káàkiri ayé. Tẹ̀fsírì náà ó bẹ̀rẹ̀ lórí Súratu Rum, Quran 30, ibẹ̀ láti gbé tẹ̀fsírì náà. Àmọ́ ká tó wọnú Súratu Rum, bí Ramadan ọdún yìí bó ṣe jẹ́ ṣáà látàrí nǹkan tá a sọ síwájú nítorí àìsàn COVID-19 tó já sí wípé ó jáde látara coronavirus. Bó ti jẹ́ ṣáà yìí tó já sí wípé àìsàn yìí ló sọ dẹ́ṣà, yóò dáa ká mọ àwọn nǹkan díẹ̀ nípa Ramadan, torí oṣù tá ń bẹ́ńbẹ́ yìí ó ní bá a ṣe tún bá lò yàtọ̀ sí bá a ti ń bá àwọn oṣù tó kù lò. Ó ní bá a ṣe tún wá bá lò yàtọ̀ sí bá a ti máa ń bá lò lọ́dọọdún. Ramadan ó lẹ́ṣà tiẹ̀, a gbọ́dọ̀ bá lò bá ti ń bá àwọn oṣù tó kù lò. Ramadan ọdún yìí ó tún wá ní ẹ̀ṣà míì lọ́tọ̀ lágbègbè wípé ní ó tún yàtọ̀ sí gbogbo Ramadan látijọ́ táwa ti gbọ́njú o, tá ti ń gba Ramadan. Eléyìí ò wá kí ń ṣe mà Àkànní lọbẹ̀ lọ títí ni. Eléyìí kọ́ là kọ́kọ́ nínú tàn Islam. Àìmọye ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ nínú tàn Islam tí wọ́n sọ pé ẹ má wọ mọ́ṣáláṣí mọ́ o, ẹ má lọ kíjà máa má o. Eléyìí kọ́ là kọ́kọ́ rẹ̀. Kódà lásìkò àwọn sọ̀hábà tí wọ́n bá Nábì wa Muhammadu sallallahu alaihi wasallam, àsìkò kan wà nítorí àìsàn, àìsàn kan bẹ à ń pè ní emawas, ó bá Amúrù bùnà Áàsì láyé. Àìsàn yìí ṣẹlẹ̀ lásìkò tí Umar bùnà Khattab tó ń darí àwa mùsùlùmí, tó jẹ́ khalifa kejì, tó jẹ́ ẹni tó ṣèjọba kejì lẹ́yìn Abubakar, lẹ́yìn ìgbà tá Nábì wa Muhammad lọ tán.
Ìtàn jẹ́ ó yé wa pé Amr ibn As òun là kọ́kọ́ ẹni tó kọ́kọ́ jẹ́ ó yé àwọn èèyàn pé kíkó wá lọ jókòó sínú ilé ẹ̀, kíkó wá wà níbi tó bá wà, ẹ má jáde wá mọ́ṣáláṣí, ẹ má jáde wá kíjàmá. Eléyìí fi ń yé wa pé eléyìí kọ́ là kọ́kọ́ rú ẹ̀ tí ó kọ́kọ́ ṣẹlẹ̀ nínú ìsàn tí wọ́n sọ pé ẹ má lọ mọ́ṣáláṣí o, ẹ má lọ kíjàmá o, eléyìí kọ́ là kọ́kọ́ rú ẹ̀. À ní lọ bí ìtàn ni, ìyẹn kọ́ ló kàn wá. Èyí tó kàn wá jù òun ni pé bá ó ti gbàwé ọdún yìí tó jáwé ẹ̀ṣà ní ìbámu sọ̀rọ̀ tí Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad. Ọlọ́run ní shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an.
رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
Hudan linnas. Ẹ̀dó síbẹ̀ ni Ọlọ́run ní oṣù Ramadan unzila fihi al-Qur'an, oṣù yẹn ni wọ́n sọ Qur'an kalẹ̀. Àti túrú eléyìí rí síwájú. Àmọ́ bí tá a fẹ́ lò ń bí bẹ́ẹ̀ nísìnyí wípé ní ó túmọ̀ yìí pé Ramadan ò lè ṣe láìsí Kùránì, Kùránì lè dá dúró láìsí Ramadan, Kùránì lè dá dúró. A lè máa ka Kùránì nínú ilé wa nígbà tí ò bá sáwẹ̀ Ramadan, a lè máa ka Kùránì lọ́dẹ̀dẹ̀ wa, dandan kọ́ ni ká gbàwẹ̀ pẹ̀lú ẹ̀. Àmọ́ kókó ni pé tá a bá ń gbàwẹ̀ ká máa fi Kùránì tẹ̀lé. Yóò máa wá túmọ̀ yìí pé ní Kùránì lè dá dúró, ó lè dá ṣiṣẹ́ láìsí Ramadan, àmọ́ Ramadan ò gbọ́dọ̀ dá ṣiṣẹ́ láìsí Kùránì. Ṣáàrù Ramadan.
رمضان الذي أنزل فيه القرآن.
Òun lọ́lọ́run ṣe ro papọ̀ ń bẹ̀ ní wípé bí Ramadan bá ti ń lọ, Kùránì gbọ́dọ̀ máa lọ pẹ̀lú ẹ̀, nítorí wípé oṣù Ramadan yẹn ni wọ́n sọ Kùránì kalẹ̀.
هدى للناس وبينات من الهدى والفرقان.
Àyà yìí ó sọ àǹfààní Ramadan méjì tí Kùránì ó sì ràn lọ́wọ́ lágbègbè méjèèjì. Alákọ̀ọ́kọ́ ni pé ní hudan linnas, Ramadan gangan fúnra rẹ̀ ìmọ̀nà ló jẹ́ fáwọn èèyàn. Òun gangan fúnra rẹ̀ ìmọ̀nà ló jẹ́. Wa bayyinatin.
من الهدى والفرقان.
Ramadan ó tún máa wá jẹ́ ìfinimọ̀nà lọ síbi ọ̀nà mọ̀ àti ìfinimọ̀nà lọ síbi ìyarọ́ àtòtítọ́ sọ́tọ̀, ìṣàlàyé ọ̀nà mọ̀ àti ìṣàlàyé irọ́ àtòtítọ́. Alákọ̀ọ́kọ́ ìmọ̀nà gangan lòun. Ẹlẹ́ẹ̀kejì yóò tún máa ṣàlàyé ìmọ̀nà.
من الهدى والفرقان.
Yóò máa ṣàlàyé ìmọ̀nà, yóò sì máa ya irọ́ àtòtítọ́ sọ́tọ̀. Eléyìí jẹ́ ń yé wa wípé ní Rọ̀mọ̀dánù jẹ́ mọ̀nà fúnra rẹ̀, nítorí wípé ní àwọn màláíkà láti ìgbà tí ó ti wọlé yìí wọ́n ti dèṣù mọ́lẹ̀. Láti ìgbà tó ti wọlé yìí wọ́n ti ti gbogbo lẹ̀kùn náà. Láti ìgbà tó ti wọlé yìí wọ́n ti ṣí gbogbo lẹ̀kùn àlùjánnà. Láti ìgbà tó ti wọlé yìí gbogbo àwọn àlùjọ̀nú burúkú tí wọ́n máa ń kọdí ọmọ yẹn láti lè ṣe dáadáa wọ́n ti dé. Hùdá nìyẹn, ìmọ̀nà gangan nìyẹn fún ara rẹ̀ gangan ló mú mọ̀nà wá. Wa bayyinatin minal huda wal furqan. Ramadan ó tún máa wá ṣàlàyé ìmọ̀nà yàtọ̀ sí ìtó ti wà lára, yóò máa ṣàlàyé ìmọ̀nà fáwọn èèyàn, yóò sì máa yarọ́ àtòtítọ́ sọ́tọ̀ lágbègbè wo? Lágbègbè Qur'an. Lágbègbè Qur'an yóò máa jẹ́ kó máa yáwọn èèyàn pé ní n tó jẹ́ kẹ́ ẹ ṣe rí o, n tó jẹ́ kẹ́ ẹ ṣe rí o. Ló fi já sí wípé ní a gbọ́dọ̀ mú Kùránì mọ́ Ramadan. À ń mú Kùránì mọ́, a máa kánú lé ara wa bá a ti jáde ní tá a sì gbọ́dọ̀ jáde. À ń mú Kùránì mọ́, a máa gbọ́ yìí tí wọ́n bá ń play fún wa lórí media, bóyá lórí social media ní, bóyá bíi Facebook nǹkan kan mọ́ra wọn ní, àbí ìta ń wò lórí tẹlifíṣàn. Eléyìí fi ń yé wa wípé ní n tá a lò lásìkò tá à ń bẹ́ńbẹ́ yìí níbi ìbẹ̀rù Ọlọ́run, òun ni gbólóhùn Ọlọ́run tó sọ fún Ànábì wa Muhammad.
رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى
Bá a ti tú yìí, a wá lo gbólóhùn Ọlọ́run kan tó sọ fún ànábì wípé ní fattaqullaha mastata'tum wasma'u wa ati'u wa anfiqu khayran li anfusikum.
فاتقوا الله ما استطعتم واسمعوا وأطيعوا وأنفقوا خيرا لأنفسكم.
Ọlọ́run ní ẹ bẹ̀rù Ọlọ́run mastata'tum, bágbára yín bá ṣe máa.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Giving a child qualitative, functional Western, Islamic, and Arabic education is paramount to every loving and caring parent. At Ibadullah Islamic Schools, we offer qualitative, functional Western, Islamic, and Arabic education for day and boarding students. Admission is available into crèche, kindergarten, nursery 1 to 2, basic 1 to 9, and SSS 1 to 3. Our Madrasa Arabic section, we offer admission into Ibtidai, Idadi, and Thanawi classes for the award of Ibtidaiya, Idadiya, and Thanawiya certificates. We also offer Madrasa Arabic classes on weekend basis for adults every Saturdays and Sundays between 9 a.m. and 2 p.m. With our well-qualified, hardworking and highly experienced teachers, computer room for study, well-equipped laboratory, library, hostel accommodation, and tahfiz class.
والسماء ذات البروج.
Coupled with a well-conducive teaching and learning environment. You can visit us at our headquarters, 133 Alafia Street, Musafejo, Amukoko, Lagos. Our annex, 90 Babatunde Raji Fashola Avenue, Shibiri, Imude, Ojo, Lagos. Telephone 080 80 73 65 00, 080 25 90 39 26, 080 32 95 39 99, or visit our website www.ibadullahischools.com. At Ibadullah, Al-ilmu ya'lu wa la yu'la alayhi. Knowledge is the greatest achievement. Ma'as salam wa ila liqa.
Islam ẹ̀sìn ni tó já sí wípé gbogbo ìṣesí kọ̀ọ̀kan tọ́mọ èèyàn wà ló ní provision fún, ló ní bọ́mọ èèyàn ó ti ṣe. Tó bá já sí wípé lásìkò tí ò sí irú àìsàn yìí ń ta àápọ̀, àwọn èèyàn wà nù ọgbà wa ń gbádùn láì yìí, wọ́n mọ gbọ́ tafsir. Àmọ́ ńgbà tá àìsàn yìí ti wà ń ta, tá a sì ti mọ̀ pé ìwà papọ̀, ìjókòó papọ̀, ìfararora papọ̀ yóò kó àìsàn nì tí ó tún fi di ìfọ́nká. Ntókù tá a lò nínú gbólóhùn Ọlọ́run ni wípé ní
فاتقوا الله ما استطعتم.
Ọlọ́run ni tó bá ti rí bá ní, tẹ́ bá ti ń bẹ̀rù lórí ẹ̀mí ara yín, bóyá àìsàn kan fẹ́ kọlù yín ni, bóyá nira kan fẹ́ mú yín ni, bóyá nǹkan kan fẹ́ ṣe yín, ẹ bẹ̀rù Ọlọ́run mastata'tum, bẹ́ẹ̀ bá ṣe lágbára ma.
واسمعوا وأطيعوا.
Wasma'u, ẹ sì máa gbọ́ ohun tí wọ́n bá ń bá yín sọ tó bá bẹ́ẹ̀ ti lágbára yẹn mu. Bẹ́ẹ̀ ti lágbára, bẹ́ẹ̀ ti gbà lọ́dún yìí ni o, ẹ má kí tààrọ̀ wíhì o. Bẹ́ẹ̀ ti lágbára, bẹ́ẹ̀ ti gbà lọ́dún yìí, ẹ má ṣe wá sí ìta gbangba o. Wasma'u.
وأطيعوا وأنفقوا خيرا لأنفسكم.
Àwọn amọ̀nà táwọn onímọ̀ bá gbé jáde, ẹ máa rí pé ń gbọ́ bí wọ́n ti gbé jáde, ẹ sì máa tẹ̀lé. Eléyìí ò takò ọ̀rọ̀ Ọlọ́run tó sọ fún ànábì níbi àyà kan wípé ní yá ayọ́ alladhina amanu taqullaha haqqa tuqatih.
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
Àwọn àyà méjèèjì yìí wọ́n ní a bẹ̀rù Ọlọ́run. Èyí tí a kà lẹ́ẹ̀kan sọ pé ká bẹ̀rù Ọlọ́run bàbá ṣe lágbára ma. Eléyìí tí a kà nísìn nínú Súrátù Ali Imran,
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته.
ìyẹn sọ wípé ní ẹ bẹ̀rù Ọlọ́run haqqa tuqati, bọ́lọ́run ti tó wípé kẹ́ bẹ̀rù ẹ̀.
ولا تموتن إلا
وأنتم مسلمون.
Ẹ bẹ̀rù Ọlọ́run bọ́lọ́run ti tó kẹ́ bẹ̀rù ẹ̀. Ìyẹn ni wípé ní ẹ ṣe nǹkan tọ́lọ́run bá ní ẹ ṣe bó ṣe ní ẹ ṣe. Ní tí yẹn sọ nìyẹn. Ìkejì ní ẹ bẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀ bá ti lágbára ma, kò takora wọn. Ntí kó wa wọn sọ ní pé ní táyé bá gbà yín, tásìkò bá wà fún yín, ẹ bẹ̀rù Ọlọ́run bó ṣe jẹ́ kẹ́ bẹ̀rù ẹ̀ gangan.
حق تقاته.
Ó sì jẹ́ kẹ́ bẹ̀rù ẹ̀ gangan. Tásìkò bá wà fún yín, ẹ pé sínú mọ́ṣáláṣí, ẹ kírun. Tí ò bá sí wàhálà, tí ò sáìsàn, tí ò sógun, tí ò sí nǹkan tó lè kọdí wa, tí ò sójò tó lágbára jù, tí ò sátẹ́gùn tó lè gbé èèyàn lọ, dandan ni ẹ gbọ́dọ̀ wọnú mọ́ṣáláṣí. Hakàtúkọ́tì, kẹ́ bẹ̀rù Ọlọ́run bó ṣe jẹ́ kẹ́ bẹ̀rù ẹ, ẹ kírun jàmá, ẹ pèrún sókè kí gbogbo aráyé gbọ́ ẹ ń pèrún. Àmọ́ tó bá ti di wípé ní kò rí bẹ́ẹ̀ mọ́, ó kù tẹ̀kú lọ́hà máa.
واتقوا الله ما استطعتم واسمعوا وأطيعوا.
Suratu Tagabun, ó ti di wípé ní ẹ bẹ̀rù Ọlọ́run mastata'tum, bágbára bá ṣe gbà yín mà, kò takora. Lápèjúwe mi, táyé bá gbà wá, taari ń tà jẹ, àmọ́ jẹ ń tó mọ́ tọ́lọ̀ ń faramọ́, bíi mẹ́ẹ̀, bíi àgbò, bíi ẹ̀dìyẹ, àmọ́ jẹ gbogbo nǹkan tọ́lọ̀ ń faramọ́. Tába ti rí pé àyè gbà wá, alówó tá a fi rà á, kò sí nǹkan tó fẹ́ kọjú wa pé ká má rí jẹ. Àmọ́ tó bá ti di wípé ní àyè ò gbà wá, àwa ń tíráfù lọ lápèjúwe, oúnjẹ tí yẹn kó lọ́wọ́ tó lóun fẹ́ jẹ, oúnjẹ titan. Àbá ń tíráfù lọ lápèjúwe, èèyàn lówó lọ́wọ́, kò sí ibi tí ó ti ra ń jẹjẹ, ó wá débi tó já sí wípé ní ẹlẹ́dẹ̀ ni wọ́n ń jẹ ń bẹ̀, kò sí nǹkan, ẹlẹ́dẹ̀ ni wọ́n ń jẹ ń bẹ̀. Tọ́rọ̀ bá ti dàbà ni ọ̀rọ̀ ti di ẹ bẹ̀rù Ọlọ́run mọ́sítàtọ̀ àtọ̀ bẹ́ẹ̀ bá ṣe lágbára ma. Tẹ́bi bá já sí pé tí ò bá jẹun lásìkò ní, ó lè kú, ebi lè pa á. Ní tó kù fún ni pé ní ẹlẹ́dẹ̀ tí wọ́n ń jẹ ní kọ́ kò bá wọn jẹ.
Ó jẹ́ kó tún di àpò.
Kó jẹ ẹlẹ́dẹ̀ ní kó tún dé àpò, torí tẹ́rù bá ń bà á wípé ní ìgbà tó ń ò rí nǹkan rà ń bìbà jẹ ẹlẹ́dẹ̀ lọ, tẹ́bí sì ń pa àwọn yìí, òun ò tí ì mọ èyí tó ń bá ń wájú, yóò wá jẹ ẹlẹ́dẹ̀ ní, yóò tún wá tọ́jú sápò ńbẹ̀. Tó bá wá déwájú, tí situation yẹn bá rí bákan náà, yóò máa jẹ. Tó bá déwájú, tó bá róúnjẹ míì tí wọ́n ní a máa jẹ tó yàtọ̀ sẹ́lẹ́dẹ̀, yóò jẹ oúnjẹ nínú ìyẹn ẹlẹ́dẹ̀, yóò bẹ̀rẹ̀ sí jẹ oúnjẹ míì tán ni a máa jẹ. Eléyìí fi ń yé wa ipe Ìsìláàmù tá à ń bẹ́ ń bẹ́ yìí, gbogbo nǹkan ló ní provision fún. Ẹ̀sìn àgbáyé ni, ẹ̀sìn gbogbo ìgbà ni. Kò ń ṣe pé ní Ìsìláàmù ó bá ìgbà báyìí mu, kò bá gbà báyìí mu, ó bá sìkò báyìí mu, kò bá sìkò báyìí mu. Kò sí ní tí ó ṣẹlẹ̀ tí Ìsìláàmù wo ti mẹ́nubà. Kò sí ní tí ó ṣẹlẹ̀ tí Ìsìláàmù wa ò ti mẹ́nubà. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lásìkò Ànábì wa Muhammad. Gbàdá Ànábì ń sọ fáwọn sàhábà rẹ̀ pé ní tó bá dé gbẹ̀yìn ayé, ọjọ́ wa gùn, ọjọ́ ogun. Àwọn sàhábà wá ń yà wọ́n lẹ́nu pé tọ́jọ́ bá gùn tóòrùn ò bá wọ̀, tọ́jọ́ bá gùn tóòrùn ò bá kàtàrí, báwo láti máa kírun? Ànábì wa ní tuqaddiruna lahu. Ànábì ní ẹ lo àsìkò fún, ẹ wo àsìkò. Ọjọ́ lè gùn lóòótọ́, àmọ́ táìmù tí ó wà lọ́wọ́ yín ò ní gùn. Tọ́sán bá gùn tóru ò tètè dé, ẹ̀ ń lọ ọ̀sán ọjọ́ 2, ẹ̀ ń lọ ọ̀sán ọjọ́ 3, ẹ̀ ń lọ ọ̀sán oṣù kan, òru ò tètè dé, ẹ ti mọ̀ pé ní ọ̀sán yẹn kàn gùn ni o. Táìmù tá à ń kírun nígbẹ̀yìn àsìkò kó tó di pó gùn, ẹ mọ̀ wá kí zúrì ní táìmù yẹn. Kódà ẹ mọ̀ kíṣà ń gbà míì tí ó mọjọ́ sàn. Ìyẹn làwọn àfáà fi ṣe fátíwá fáwọn ìlú kan wà tó já sí wípé ní ọ̀sán wọn a máa gùn gbà míì. Ó ti ṣẹlẹ̀ rí láyé tá à ń bẹ́ ń bẹ́ yìí, tó já sí wípé ní àwọn ìlú kan ń bẹ nínú ayé tá à ń bẹ́ ń bẹ́ tó já sí pé ní òru ò tètè wá, ọ̀sán wa ń lọ bíi 24 hours, ọ̀sán kọjá 24 hours, òru ò wá wá. Àfáà wa ní ẹ má dára yín láàmú, bẹ́ẹ̀ tí máa kí ìṣá ìlú jẹ yín lógún, àbí ẹ máa lo àsìkò, ọ̀sán ṣáà lógún, táìmù tó wà lọ́wọ́ yín ó ṣáà máa ka tiẹ̀ lọ. Aago 2 ó lù nínú táìmù tó wà lọ́wọ́ yín, aago 3 ó lù, aago 4 ó lù, aago 6 ó lù, aago 7 ó lù, aago 8 ó lù. Níta bá débẹ̀ ni wípé Islam ẹ̀sìn gbogbo àsìkò ni, kò sí ní tó fẹ́ ṣẹlẹ̀ láyé tọ́lọ́hun ti mẹ́nuba. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad, Ọlọ́run ní wa nazzalna alayka al-kitaba tibyanan likulli shay'in wa hudan wa rahmatan wa bushra lil muslimin. Suratu Nahl.
ونزلنا ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء.
Alayka al-kitab.
Wa hudan wa rahma.
وهدى ورحمة وبشرى للمسلمين.
Ọlọ́run ní wa nabi wa nazzalna alayka alkitab.
ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء.
Ọlọ́run ní wa nabi, a ti sọ Kùránì kalẹ̀ fún yẹn, tibyanan likulli shay'in, tí Kùránì ó máa jálàyé fún gbogbo nǹkan.
وهدى ورحمة وبشرى للمسلمين.
Yóò máa jálàyé fún gbogbo nǹkan. Kò sí ntọ́láwọn ò fẹ́nu bá, kò sí ní táwọn sọ̀hábà ò gbẹ́lẹ́nu ànábì. Èyí tí ò bá yé wa nínú èyí tí Kùránì bá sọ, á lọ bá ànábì ní ànábì ó wá ṣàlàyé. Ànábì tó ṣàlàyé nǹkan fún gbogbo àwọn sọ̀hábà títí, ànábì ní gbogbo ohun tí ó mú yín wà lùjánnà mo ti ṣàlàyé ẹ̀ fún yín, gbogbo ohun tí yóò gbé yín jìnnà síná mo ti ṣàlàyé ẹ̀ fún yín.
Sallallahu alayhi wa sallam.
Àwọn sọ̀hábà ìkan nínú wọn ní ànábì ṣàlàyé fáwọn títí débi pé ní kódà ìjọ míì táyè bá ń bẹ tó bá ti ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀sìn fáwọn tán, tẹ́yẹ bá fò ní sánmà báyìí, tẹ́yẹ bá mì yẹ àbẹ́yẹ ṣe tútútútútútú, ànábì ó wà ní ẹ̀kọ́ wo lẹ rí kọ́ ń bẹ̀? Ṣé ẹ mọ ntẹ́yẹ yìí ń sọ? Ntẹ́yẹ yìí ń sọ rèé, ntó ń sọ rèé, ntó ń júwe rèé. Lẹ́yìn ìgbà tó ti ṣàlàyé ẹ̀sìn tán,
Sallallahu alayhi wa sallam.
ó tún ṣàlàyé títí, ó tún ṣàlàyé ètò ayé fún wa. Ibi tá a bá débi gbogbo gbólóhùn yìí, òun ni wípé ní tíṣẹ̀lẹ̀ bá ń ṣẹlẹ̀ báyìí, tọ́jú ayé bá ń rí bọ́jú ayé tí ń rí yìí, tírù nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, ká padà síbi tíra àwa tá a jẹ́ mùsùlùmí. Eléyìí kọ́ láìsàn àkọ́kọ́ tí ó kọ́kọ́ díjà máa lọ́wọ́. Eléyìí kọ́ láìsàn àkọ́kọ́ tí ó kọ́kọ́ dí ìrun. Kódà ní Maka, kódà àwọn àìsàn míì ń bẹ tó dí ájì lọ́wọ́, táwọn àfáà ṣe fatiwa pé ẹ má lọ ájì lọ́dún yìí o nítorí àìsàn báyìí. Ibẹ̀ nìkan la fẹ́ lọ, ibẹ̀ nìkan. Tá a bá débi àwọn àyà míì nínú àwẹ̀ yìí náà, inshallah a máa túbẹ̀ ní fún, a máa ṣàlàyé. Ibi tá a fẹ́ lọ jù ní wípé ní Ramadan ọdún yìí ẹ̀ṣà ni bá a ti wá gbà á àti bá a ti lò ó. Ramadan ọdún yìí tún jẹ́ ṣá. Lára tí mo fẹ́ mú jáde níbi ẹ̀ṣà Ramadan ọdún yìí tí ó máa jẹ́kọ̀ọ́ fún gbogbo wa pátápátá, òun ni pé ní Ramadan ọdún yìí padà sípìnlẹ̀. Ramadan ọdún yìí ó padà sípìnlẹ̀.
Allahu akbar.
Ìpìlẹ̀ àwa mùsùlùmí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá bá ń gbààwẹ̀ lásìkò ànábì sallallahu alayhi wa sallam, àìkójọ ní ìkójọ pé afẹ́ kítàrọ̀ wí, afẹ́ kásámú, kò sí lásìkò ànábì,
Sallallahu alaihi wasallam.
kò sí lásìkò ànábì. Yẹ kójọ ẹjẹ́ kásámú o, kò sí. Bí Ramadan ọdún yìí bó ṣe ń ba lọ pé kò ní lásámú yìí, ó túmọ̀ pé ó padà sí ìpìlẹ̀
Ìpìlẹ̀ bó ṣe rí tẹ́lẹ̀.
tó já sí pé kò sásámú. Ramadan ọdún yìí yàtọ̀ sí pé ó padà sípìnlẹ̀ ipe kò sí aṣámú, ó tún padà sípìnlẹ̀ ipe kò sí gbogbo wáàsí ìta gbangba nǹkan kan mọ́ra wọn lásìkò ànábì.
Sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
A ló burú o kàkàṣàmù o, a sì ló burú ká ṣe wáàsí ìta gbangba o, bọ̀tí a fi ń yé wa ipe ká má lérò páwẹ̀ wa ò pé àbáwẹ̀ wa ò ní lẹ́san nítorí pé àkàṣàmù jàmá, àbí torí pé kò sí lẹ́kṣọ̀ ta gbangba káàkiri ta máa ń lọ, torí pé ẹlòmíì ti ṣì gbọ́yé wípé ní dandandan tàbá ti ń gbá àwẹ̀ káwẹ̀ wa lè jáwẹ̀ tí ó jẹ́ tọlọ́hun gangan, a gbọ́dọ̀ mọ kásámú jàmá, a dẹ̀ gbọ́dọ̀ mọ lọ wá sí ìta gbangba. Gbogbo àwọn yẹn náà fìlà ni à ń kó sínú àwẹ̀ káwẹ̀ wa lè ní ládàá tó pọ̀ ni.
Al-mihrabu ní kẹjá balọ̀, al-mihrabu yìí làwọn ń bá lọ. Àjì tuntun tó ń bọ̀ yìí àti umrah. Àjì tuntun tó ń bọ̀ yìí àti umrah. Al-mihrabu yìí ní ẹjẹ́ bá lọ.
Ìrọ̀rùn dé gbogbo mùsùlùmí òdodo. Ìpè Ọlọ́run ọba mi níṣẹ́ àjì jẹ́. Tí ẹ bá wá fẹ́ ṣeṣẹ́ àṣepé tá a sì fẹ́ kó já sí ìrọ̀rùn, ẹ máa bọ̀ ní Alimirab Travels and Tours, níbi tí a ti ń fi àdúrà àti ìmísí ṣiṣẹ́ wa. Ilé tó súnmọ́ Kábàlà gbà fáwọn èrò wa. Mọ́tò ọlọ́yẹ ti wà ní sẹpẹ́.
Fún lílọ bíbọ̀ àwọn èèyàn. Àwọn ò kì í farapamọ́ jẹ́ àwọn èèyàn níyà o. Ìbẹ̀rù Ọlọ́run Ọba làwa fi ń so ohun gbogbo. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa iṣẹ́ ájì ti wà lẹ́sẹ̀pẹ́ láti máa ṣe ìtọ́sọ́nà iṣẹ́ ájì lẹ́sẹẹsẹ. Olú iléeṣẹ́ wa wà ní Ìbádùlá Islamic Schools, 133 Àlàáfíà Street, Musafẹ́jọ́, Amukoko, lẹ́kọ̀ọ́. Ẹ̀ka wa tún wà ní nọ́mbà 90 Babatunde Raji Fáṣọlá Avenue, Ìmúdé Ọ̀jọ́, Lagos. Ẹ̀lú ẹ̀lú wa rèé: 08021018869 tàbí 08055875499. Ẹ tún lè pè wá sí 08034222135. Pẹ̀lú Alimirab, àràfà ọdún yìí, ìrọ̀rùn níjọ́.